Jàmáà, ǹjẹ́ ọjọ́ ọ̀la tó dára lè wà pẹ̀lú ìwà sùnmọ̀mí àti àìsí ààbò tí ń bá ti ń tẹ̀síwájú ní ilẹ̀ Áfíríkà bí? Ọ̀nà àbáyọ ni pé kí a gbógun ti àwọn oníjàgídíjàgan ẹ̀sìn àti pé kí a ró àwọn adarí ẹ̀sìn Islam ní ìwọ̀ oòrùn Áfíríkà ní agbára láti máa gbé ní àlàáfíà fún ààbò tó péye. Àpéjọ ọ̀rọ̀ ààbò àti ìṣàkóso ti àwọn ẹlẹ́sìn Islam ní ẹkùn ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà jẹ́ ohun pàtàkì tí yóò ṣàkójọpọ̀ àwọn onímọ̀ ẹ̀sìn Islam àti àwọn ẹlẹ́nulọ́rọ̀ láti wá ọ̀nà àbáyọ sí ìwà sùmọ̀mí àti jàgídíjàgan ní ẹkùn ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà. Àpérò náà yóò wáyé láàrin ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 4 sí ọjọ́ Àlàmísì ọjọ́ 6 oṣù kọkànlá ọdún 2025 tí a wà yìí ní ìlú Àbújá, orílẹ̀-èdè Nàìjíríà. Àfojúsùn ìpàdé yìí ni láti ṣe àlékún àlàáfíà, ààbò àti ìṣàkóso tó dára ní ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà. Àwọn tí wọ́n ń retí níbi àpérò yìí ni àwọn onímọ̀ láti inú àjọ ECOWAS àti àwọn olórí ẹ̀sìn Islam. Bákan náà, àwọn lọ́balọ́ba, àwọn olókoòwò àti àwọn adarí òṣèlú, àwọn aṣojú láti inú àjọ ECOWAS, àjọ AU, UN, UNICEF, UNESCO àti Interpol. Àwọn tí ó ṣe àgbékalẹ̀ àpérò yìí ni ìjọ Jam'iyyat Ansar-Ud-Deen Atijaniya pẹ̀lú àjọṣepọ̀ àjọ ọ̀rẹ́dẹgbẹ́ ilẹ̀ Áfíríkà tí a mọ̀ sí ECOWAS. Ẹ wá kájọ tún ọjọ́ iwájú ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà ṣe o.